Ṣẹ́yìn náà ti gbọ́ nípa ìròyìn kan tí wọ́n ń fọ́n káàkiri lọ́wọ́lọ́wọ́ báyìí? Ó ti gbòde kan o, wípé ìlú kan ń bẹ tí wọ́n ń pè ní Arárọ̀mí Òkè, tí wọ́n sọ pé ó tú láàrin ọdún 1950 wọ bíi 1957, tí wọ́n ṣàkíyèsí pé kò sí ẹ̀dá kankan nínú ìlú yìí mọ́ lẹ́yìn ilé nìkan táwọn èèyàn ń gbé. Ẹ máa bá wa ká lọ nínú ìrìn àjò, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí a ti mọ́nà pọ̀n, a sì ti ń lọ òpópónà tí wọ́n júwe fún wa pé ó dé ìlú náà tí wọ́n ń pè ní Arárọ̀mí Òkè nìyí. Ẹ wá máa bá wa ká lọ bá ti máa béèrè ohun tó ṣẹlẹ̀ gangan àti òkodoro. Ṣé lóòótọ́ ni pé ìlú kan wà nílẹ̀ Yorùbá yìí tí kò sí ẹ̀dá alààyè kan tó ń gbé bẹ̀, tí ìlú yìí sì tú láwọn ọdún 1950s? Bó bá jẹ́ bẹ́ẹ̀ ni, bó bá jẹ́ bẹ́ẹ̀ kọ́, nínú ìrìn àjò yìí láti fìdí ẹ̀ múlẹ̀ àti pé kí ló ṣeé ṣe kó tú u. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ẹ máa bá wa ká lọ nínú ìrìn àjò. Ẹ káàsán máa o. Yes ma. Yes. Àlàáfíà ma. Yes. Ẹ jọ, ìlú kan la ń lọ, Arárọ̀mí Òkè ni wọ́n ń pè é. Bẹ́ẹ̀ ni mà. Ó jìnnà gan. Á dàyé pé á dòwú.
Bẹ́ẹ̀ bá ti ń lọ báyìí, ẹ máa kan wúrà bàbá, ẹ máa kan wúrà bàbá, ẹ wà kan ìlú kan tó tún jù báyìí lọ, ẹ wà kó bẹ, ẹ kàn wá kàn wọn lò.
Ó dà.
Ẹ bá dòwú, ẹ béèrè.
Ó dà. Ẹ ṣeun o. Ẹ ṣeun màmá o. Àmín o. Ẹ ṣeun, adúpẹ́. Àmín o.
Kò ní sí direct, ojú ọ̀nà yẹn direct.
Ẹ jọ bàbá, ṣé Arárọ̀mí Òkè ni?
Direct.
Àti ìdẹ̀bẹ̀ o, òkè ọ̀nà yẹn kò tó kó. A ti kọjá Ósà báyìí, Ósà. Bẹ́ẹ̀ ni. Ọ̀nà yẹn.
Ọ̀nà ilé ìta àkọ́kọ́ pé kó dáa ní ọ̀kẹ́ wá pé ọ̀nà ti bí yẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kò yẹ fẹ́ pẹ́ ẹ máa dé gbogbo bí yóò sàtẹ́jìlẹ̀ wà yẹn belongs to Àpòmù.
Abẹ́ Àpòmù ni.
Abẹ́ Àpòmù ní gbogbo sà yẹn, ẹ sì máa débì kan, ibì kan tẹ́ máa rí tí èrò pọ̀ ńbẹ̀. Àbà yẹn ayé pé ni next one níwájú wájú ẹ máa jẹ́ òwú.
Òwú, ok. Ẹ ṣé gan ni o.
Àpòmù ní gbogbo ayé pé yẹn, ẹ má wọrí sẹ́ẹ̀tì mo ní kí n wò yín náà.
Mo mọ rírì ẹ, mo mọ rírì ẹ. Ṣé sà, ẹ sà. Bóyá ìlú Arárọ̀mí Òkè wà tàbí kò sí, ìgbàgbọ́ àwọn kan ni pé àlọ́ lásán ni, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn kan sì gbà pé ìlú yẹn wà lóòótọ́ nígbà pípẹ́ sẹ́yìn, ṣùgbọ́n ìlú náà parun, bó tiẹ̀ jẹ́ pé àwọn ilé tó wà ńbẹ̀ ò parun, ṣùgbọ́n ṣàdédé ni wọn ò bá ẹnikẹ́ni níbẹ̀ mọ́ gẹ́gẹ́ bí ohun tá a rí kà. Àwa fúnra wa a ò mọ ibi tílùú yìí wà, ṣùgbọ́n nígbà tá a gbéra láti Èkó débàdàn, a kọjá wọ Àpòmù, gba àwọn ìgbèríko kan níkọjá ìlú tí wọ́n ń pè ní Àpòmù lọ bẹ́ẹ̀ dé Òwu. Àwọn ọ̀nà yìí burú jáì. Ó bani lọ́kàn jẹ́ pé lára àwọn nǹkan kan tá a ṣalábàápàdé ẹ̀ lópòpónà yìí lásìkò tá à ń ya fídíò yìí, a wá rí i pé kámẹ́rà tá à ń lò láti fi yà á, ó ya fídíò náà, ṣùgbọ́n bó ṣe pòórá lẹ́yìn tá a yà á tán la ò tí ì lè sọ títí di àsìkò yìí. Ṣé ká wá gbà pé àwọn nǹkan abàmì ń bẹ lópòpónà nínú igbó kìjikìji yìí ni? Ṣùgbọ́n ṣá, a ó fẹnu ròyìn fún yín àwọn èyí tẹ́ ẹ sì lè láǹfààní àti rí, ẹ ó rí i Ẹ ó sì gbọ́rọ̀ látẹnu baálẹ̀ ìlú yìí. Nínú ìtàn, ṣé ó ṣẹlẹ̀ pé bóyá àwọn èèyàn kan, àwọn tó ń gbé tó tẹ̀dó sí ìlú yìí, bóyá wọ́n wá kúrò, wọ́n lọ, wọ́n ṣí lọ láti lọ tẹ̀dó síbòmíì, àbí ogun kan jà, ṣó ṣẹlẹ̀ rí?
Ogun ò jà wọ́n rí, ogun ò wá bí rí, ṣùgbọ́n ibi tí àwọn bàbá wa wà tẹ́lẹ̀, wọ́n kúrò ńbẹ̀ wá síbi tá a wà yìí.
Ohun mìíràn tí a ṣàkíyèsí nínú ìrìn àjò wa ni pé ilé tí wọ́n fi àwòrán ẹ̀ síta lórí ayélujára tí wọ́n ń tọ́ka sí wípé àwọn ilé yìí nílé tí ń bẹ ní Arárọ̀mí Òkè láwọn nǹkan ọdún 1950 sí ọdún 1957, irọ́ ni, kò jó òótọ́. Ìdí ni pé láàrin àwọn àsìkò yẹn, ilé alámọ̀ ò tiẹ̀ tí ì wọ́pọ̀, ilé koríko ní ń bẹ tó pọ̀ láwọn ibi tó jẹ́ gbèríko. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe nínú ìlú táwa ti ẹ̀ wà yìí, wọ́n jẹ́ ó yé wa pé ilé koríko ni wọ́n kọ́ síbi tí wọ́n wà tẹ́lẹ̀ kí wọ́n tó kúrò níbẹ̀ wá sí ibi tí a ṣàbẹ̀wò sí yìí. Ìyẹn túmọ̀ sí pé ibi tí wọ́n ti kúrò kì í ṣe ilé alámọ̀ ní ń bẹ ńbẹ̀, ilé koríko ni. Ǹjẹ́ ṣé a lè sọ wípé ní tòótọ́ àwọn ará ìlú Arárọ̀mí Òkè tí wọ́n ń tọ́ka sí lórí ayélujára yìí náà ni àwọn ènìyàn tó wà nílùú tá a ṣàbẹ̀wò sí yìí bí? A béèrè ìbéèrè yìí lọ́wọ́ baálẹ̀ ìlú yìí, Arárọ̀mí Òkè Odò.
Ẹ yà sí right ẹ. Ẹ kú iṣẹ́ o.
Yes, sir. Ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ló fẹ́ mọ kí ni òtítọ́ nípa ọ̀rọ̀ náà àti ìròyìn náà. Ọ̀pọ̀ ìbéèrè ni ó ti ń jẹyọ. Wọ́n ń béèrè pé ṣé lóòótọ́ ni pé ìlú kan wà tí wọ́n ń pè ní Arárọ̀mí Òkè? Ṣé lóòótọ́ ni pé ìlú tí wọ́n ń pè ní Arárọ̀mí Òkè yìí ó parun ní àwọn nǹkan ọdún 1950s ṣáájú ọdún 1957? Ṣé lóòótọ́ ni pé ìlú kan wà tí ẹnikẹ́ni ò kógun jà ṣùgbọ́n tó tú lójijì láàrin ọdún 1950 sí ọdún 1957 gẹ́gẹ́ bí ìròyìn kan ṣe ń gbé káàkiri? Ẹ farabalẹ̀ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin, nítorí pé èyí tá a gbọ́ yìí ló mú wa rìnrìn àjò wá síbi tá a wà yìí. Ìlú Arárọ̀mí la wà. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó ti béèrè àwọn ìbéèrè yìí lọ́wọ́ wa tá a fi rìnrìn àjò náà wá. Kábíyèsí o.
Kábíyèsí Ọlọ́run.
Baálé ọkọ ìlú.
Ṣé o.
Mo láyọ̀ láti ní yín lórí ètò yìí.
Dúpẹ́.
Káàkiri àgbáyé ni wọ́n ti ń wò yín lọ́wọ́lọ́wọ́ láti mọ òkodoro nípa ìròyìn kan tó ń lọ káàkiri. Ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ ṣe. Orúkọ mi ni Baálẹ̀ Alhaji Abdul Wahab Muhammadu Awal Anigilaje. Mo jẹ́ baálẹ̀ ìlú Arárọ̀mí Òkè Odò.
Ìlú Arárọ̀mí Òkè Odò. Ìlú Arárọ̀mí Òkè Odò yóò ti tó ọdún mélòó tí wọ́n ti tẹ̀ ẹ́ dó síbí?
Ìlú Arárọ̀mí Òkè Odò, a lè pè ní ìlú ìṣẹ̀ǹbáyé torí ilẹ̀ Ifẹ̀ ni Arárọ̀mí Òkè Odò tá a wà yìí.
Lábẹ́ àṣẹ kábíyèsí aláṣẹ Òtítì Arìnkílẹ̀mí, Ọba Adéyẹyè Ògúnwùsì Ẹniìtàn, kábíyèsí aláṣẹ.
Kábíyèsí o.
Ní ilẹ̀ Ifẹ̀ ní ilẹ̀ Arárọ̀mí Òkè Odò wà, ilẹ̀ Ifẹ̀ ni. So ó túmọ̀ sí ìlú tó ti wà tipẹ́tipẹ́ ní Arárọ̀mí Òkè Odò. A lè sọ pé àwọn bàbá ti tèmi wọ́n débí ní 1933 láti wá ṣiṣẹ́ àgbẹ̀. Bàbá wa Sir late Sir Adésọjí Adérẹ̀mí, àwọn ni wọ́n túbẹ̀ fún wọn pé kó àwọn ọmọ ẹ lọ sí Ọlọ́ọ̀gàn. Omi kan wà níbí wọ́n ń pè ní Ọlọ́ọ̀gàn. Omi Ọlọ́ọ̀gàn yẹn ni wọ́n fi máa ń pe ibí Ọlọ́ọ̀gàn. Àwọn èèyàn tó wà níbí ṣáájú ìgbà yẹn o. So wọ́n ń pè bí ní Ọlọ́ọ̀gàn, pé kó àwọn ọmọ ẹ lọ sí Ọlọ́ọ̀gàn láti lọ máa ṣiṣẹ́ oko, ẹ lè máa jẹ, ẹ lè máa mu. Àwọn bàbá tí wá bí láti 1933 láti wá ṣiṣẹ́ àgbẹ̀ níbí. So bàbá wa late Sir Adésọjí Adérẹ̀mí ló tulẹ̀ yẹn fún wọn gbà náà.
Tí wọ́n jẹ́ Ọ̀ọ̀ni Ìjẹta.
Wọ́n jẹ́ Ọ̀ọ̀ni Ìjẹta. So àwọn ni wọ́n tulẹ̀ yẹn fún àwọn bàbá tiwa kíkọ́ àwọn dáko ń bí 1933.
Ní 1933.
Àwọn bàbá ní bàbá tèmi ti wà ń bí. Bàbá tí wọ́n tú fún gbà yẹn, wọ́n ń pè ní oyè tí wọ́n ní Ọba Dio, ọba ìṣòro lẹ́fẹ̀. Bàbá yẹn, so òun ni ọba late Sir Adésọjí Adérẹ̀mí ní kókó àwọn ọmọ ẹ̀ láti ilẹ̀ Dio. Ibìkan wà ń fẹ̀ tán ń pè ní ilẹ̀ Dio. Ibẹ̀ ni Odùduwà rọ̀ sí nígbà wáṣẹ̀, wọ́n ń pè ní ilé Ìdíò. Ọba Ìdíò kan náà tó wà ń bẹ̀ dáhùn lé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n bàbá tí ó jẹ́ ọba Ìdíò ńgbà yẹn, wọ́n ń pè ní late Lóyìí. Lóyìí náà ń pè bàbá yẹn ńgbà náà, Lóyìí. Ọba Ìdíò Lóyìí ló wà lórí oyè tí sa bàbá wa late Sir Adésọjí Adérẹ̀mí tó fi jẹ ọba ní under wọn gbà yẹn 1930. So 1933 àwọn bàbá tó wá débi, bàbá tèmi pé tó pété ẹ lọ dáko mbẹ. So wọ́n dẹ̀ bá àwọn èèyàn bí nígbà yẹn.
Ìròyìn eléyìí tá à ń rí tó ń lọ káàkiri, tá a fẹ́ fi wò pé ṣó lè jó òótọ́ nílẹ̀ Yorùbá yìí ṣá, ó ń sọ̀rọ̀ nípa Arárọ̀mí Òkè. Ṣùgbọ́n gbogbo ìwádìí tá à ń ṣe, à ń gbọ́ wípé ìlú wà tó ń jẹ́ Arárọ̀mí, a gbọ́ pé ìlú wà tó ń jẹ́ Arárọ̀mí Òwu.
Bẹ́ẹ̀ni.
A sì gbọ́ pé ìyẹn la tọ̀ títí tá a fi dé ìlú tí wọ́n ń pè ní Arárọ̀mí Òkè Odò. Báwo wá níbí ìṣe tí kò ń jẹ́ orúkọ yẹn, Arárọ̀mí Òkè Odò?
Ẹ ṣé. Arárọ̀mí Òkè Odò tí wọ́n ń pè lénìí, ìlú kan wà ní Òwu, wọ́n ń pè ní Arárọ̀mí. Òwu yẹn, omi kan wà ní àárín Arárọ̀mí Òkè Odò ń bí àti Arárọ̀mí Òwu nígbà náà. So àwọn tó wà ní Arárọ̀mí Òwu, wọ́n máa fẹ́ wá síbí láti wá ṣiṣẹ́ àgbẹ̀ àti láti ra nǹkan ẹran ẹranko, ẹran ìgbẹ́, láti ra ẹran ìgbẹ́. Then ibí ó tún dàbí ẹni pé ó yá sí Ìbàdàn. Arárọ̀mí Òwu, tá a dá Arárọ̀mí Òwu àti ìgbàpá ti dé Ìbàdàn lọ sápòmù. Ṣùgbọ́n ibí nígbà yẹn, ẹsẹ̀ làwọn bàbá fi máa ń rìn láti Arárọ̀mí Òkè Odò ń bí lọ sífẹ̀. Ẹsẹ̀ ló fi máa ń rìn lọ sífẹ̀. So èyí tó bá lọ́kì, tó bá jàjà ní kẹ̀kẹ́, tó máa lè máa ti kẹ̀kẹ́ ẹ̀ lẹ́yìn ìgbà tó bá débi kan tó ń pè ní Olómù. So wọ́n lè ti bẹ̀ yẹn kó tó ń rí kẹ̀kẹ́ yẹn tì dé ilé. So ọ̀pọ̀ ọ̀gbà ló jẹ́ pé ẹsẹ̀ náà fi máa ń rìn wá síbí. Àwọn àgbàfẹ̀tẹ̀ máa ń sọ ń gbà yẹn wá ní sòkúdèmí ní bíbà pé tí nǹkan bá ṣẹlẹ̀ ń gbòòrò, wọn ò lè tètè gbọ́ ń bí. Tí nǹkan bá ṣẹlẹ̀ ń bí, ará àdúgbò lè tètè gbọ́. Ṣùgbọ́n òkè odò yẹn, Arárọ̀mí lọ́hùn, ó súnmọ́ bíbà. Àwọn tó máa ń wá láti bẹ̀ ó pọ̀ ju àwọn tó máa ń wá láti Ifẹ̀ lọ. So tó máa ti wá débẹ̀, àwọn á sọ pé láti Arárọ̀mí Òwu pé Arárọ̀mí bo lẹ ti ń bọ̀? Òkè odò yìí ni, ìyẹn omi ṣàṣà tó wà ní ọ̀dọ̀ àtẹ̀gùn bíríìjì yẹn. Kò sí bíríìjì ńgbà náà, omi yẹn dẹ̀ jẹ́ omi tó tóbi. So wọ́n á máa sọ pé Arárọ̀mí ti òkè odò làwọn tí ń bọ̀, kì í ṣe Arárọ̀mí ti Òwu o.
No, tòkè odò tó wà ní òkè odò Òwu nígbà náà.
Yóò ti
Níbi di pé àwa láti Arárọ̀mí Òkè Odò, Òkè Odò, Òkè Odò, àwọn tó tẹ́lẹ̀ ń wá ń gbà yẹn, Òkè Odò, Òkè Odò, Òkè Odò, Òkè Odò tí àwọn àlejò tí ń pè náà lára tó ṣe dé.
Gbogbo ìgbà tí ìlú yìí ń jẹ́ Arárọ̀mí Òkè Odò yìí, ṣé ó ti tó ọdún 1950?
Yàní?
Ṣé yóò ti tó ọdún 1950 nígbà tí wọ́n ń pè ní Arárọ̀mí Òkè Odò?
Ó ti tó bẹ́ẹ̀.
Ó ti tó bẹ́ẹ̀.
Ó ti tó bẹ́ẹ̀, wọ́n pè ní Arárọ̀mí.
Nínú ìrírí yín àti ìrìnkèrindò yín nínú ayé, ṣé ẹ ti láǹfààní àti gbọ́ pé ìlú kan wà tó ń pè ní Arárọ̀mí Òkè yàtọ̀ sí ìlú tá a wà yìí?
Mi ò tí ì gbọ́ Arárọ̀mí Òkè ní under Ifẹ̀ ju Arárọ̀mí Òkè Odò lọ.
Tàbí níbikíbi nílẹ̀ Yorùbá?
Tàbí Nílẹ̀ Yorùbá, mi ì tí ì gbọ́ Arárọ̀mí Òkè, ṣùgbọ́n mo gbọ́ Arárọ̀mí Òkè Odò, tàbí ká sọ pé Òkè Odò ní ìgboro Ifẹ̀, ibì kan wà tó ń pè ní Òkè Odò. Òkè Odò, ṣùgbọ́n kò sí Arárọ̀mí ńbẹ̀. Òkè Odò, Òkè Odò ìyẹn wà ní under ibìkan ní àárín gbùngbùn Ifẹ̀, Òkè Odò wà, ṣùgbọ́n Arárọ̀mí Òkè Odò, ìlú tí mo wà ló ń pè ní Arárọ̀mí Òkè Odò tí mo gbọ́ rí.
Nínú ìtàn, ṣé ó ṣẹlẹ̀ pé bóyá àwọn èèyàn kan, àwọn tó ń gbé tó tẹ̀dó sí ìlú yìí, bóyá wọ́n wá kúrò, wọ́n lọ, wọ́n ṣí lọ láti lọ tẹ̀dó síbòmíì, àbí ogun kan jà, ṣó ṣẹlẹ̀ rí?
Nǹkan tá a gbọ́ l'Árọ̀mí Òkè Odò ń bírí ni wípé ogun ò jà wọ́n rí, ogun ò wá bí rí, ṣùgbọ́n ibi tí àwọn bàbá wa wà tẹ́lẹ̀, wọ́n kúrò ńbẹ̀ wá síbi tá a wà yìí. Wọ́n kúrò wá síbi tí a wá wà yìí. Bí ká sọ pé ẹ jẹ́ ká lọ sí ibi ó tó ń tàkè díẹ̀, tàbí ibi báyìí dáa ju bí tá a wà yìí lọ, ẹ jẹ́ ká tún lọ kọ́ ilé síbí. Nígbà yẹn, ilé kókó ni wọ́n ń kọ́. So wọ́n láti jẹ́ pé wọ́n kọ́ ilé yẹn nígbà náà súnmọ́ ọlọ́ọ̀gàn tá à ń sọ. So kó má di pé omi máa affect tàbí nǹkan kan ọjọ́ iwájú, wọ́n á rí i pé ibi tá a dáko sí, a lè wà níbí náà. So wọ́n ní láti kúrò wá síbi tí a wà yìí gangan.
Tó túmọ̀ sí pé Arárọ̀mí Òkè Odò tá a wà yìí, ibí gan kọ́ ni ibi tí wọ́n tẹ̀dó sí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Ibi tá a wà yìí kọ́ ni wọ́n tẹ̀sí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Sì ni wọ́n ṣí láti ibi tí wọ́n wà tẹ́lẹ̀ tí kò jìnnà púpọ̀ síbí, wọ́n ṣí wá sí Ibi.
under bíbá yìí náà ni kò yí wá sí ibi.
Kì í ṣe pé bóyá lọ́sàn-án kan òru kan àwọn èrò ìlú kan déédéé pòórá, táwa jẹ́ pé ilé nìkan la wá bá, kò sí nǹkan kan mọ́, kò sí tó jọ mọ́ ìyẹn nínú ìtàn ìlú yìí.
Sí nǹkan tó jọ bẹ́ẹ̀ nínú ìtàn àti Ogun ìjà wa.
Ìjọba abẹ́ ìjọba ìbílẹ̀ wo ni ìlú Arárọ̀mí Òkè Odò yìí wà?
Abẹ́ ìjọba ìbílẹ̀ Ifẹ̀ South Local Government la wà.
Gúúsù Ifẹ̀.
Bẹ́ẹ̀ni, gúúsù Ifẹ̀ la wà, tí ibùjókòó ẹ̀ dẹ̀ wà ní Ọlọ́dẹ.
Gáràjì Ọlọ́dẹ.
Gáràjì Ọlọ́dẹ.
Yàtọ̀ sí iṣẹ́ àgbẹ̀, àwọn iṣẹ́ wo ni wọ́n mú lọ́kùnkúndùn nílùú yìí, àbí àwọn nǹkan ọrọ̀ àlùmọ́nì wo ló wà?
Yàtọ̀ sí iṣẹ́ àgbẹ̀, ìlú yìí ó jẹ́ ìlú ọrọ̀ ajé. Òun náà ni àwọn àgbààgbà yẹn wò tí wọ́n fi sọ ní Arárọ̀mí. Tí èèyàn bá dé ìlú yìí tó mọ iṣẹ́ ọwọ́, tí ò dẹ̀ múkanmọ́kan, tí ò ṣàbòsí, tó bá débi, ara máa rọ̀, torí pé ó máa rí tajé ṣe. Tí èèyàn bá wà nílùú yìí tó bá jẹ́ oníṣòwò tí ò sí tàbòsí, tó bá dé ìlú yìí, ara máa rọ̀, torí ní tí àwọn bàbá wa àgbà yẹn ti ṣe sí ìlú yìí ni àdúrà wọn dẹ̀ ti wà ń bẹ̀ dé ni. So tí èèyàn bá jẹ́ àwọn timber contractor, àwọn tó ń ṣẹ́gi, tó bá dé ìlú yìí pẹ̀lú ìrọ̀rùn tí ò ṣe àbòsí, ara máa rọ̀.
Mo rí i pé àwọn agbégẹdú wọ́n pọ̀ nílùú yìí gan, àwọn tó ń ṣiṣẹ́ igi rẹ́gírẹ́gi wọ́n pọ̀ nílùú yìí gan. Kí ló jẹ́ kó rí bẹ́ẹ̀?
Tó jẹ́ kó rí bẹ́ẹ̀ ni pé ibi báyìí jẹ́ junction, ó jẹ́ oríta láti lọ sífẹ̀, láti lọ sọ́lọ́dẹ, láti lọ sí Ìbàdàn. So ó jẹ́ kí wọ́n pọ̀. Then ó tún jẹ́ junction fún àwọn onígi, àwọn rẹ́gírẹ́gi yẹn, torí pé villages tí ó so mọ́ bíi ó ń lọ bíi 47 villages tó wà ní under abẹ́ Arárọ̀mí Òkè Odò.
Tó wà lábẹ́ ìlú Arárọ̀mí Òkè Odò.
Òkè Odò. So igbó dẹ̀ wà ní ẹ̀gbẹ́ Arárọ̀mí Òkè Odò lọ́tùn lósì.
Ilẹ̀ dẹ̀ wà ní under Arárọ̀mí Òkè Odò lọ́tùn lósì tí wọ́n ti ń rí igi láti bẹ́. So wọ́n á bẹ́ nínú igbó, wọ́n á jáde sí Arárọ̀mí Òkè Odò láti lọ síbi tí wọ́n á fẹ́ lọ, ilé tó fẹ́ lọ lọ́dẹ, èyí tó fẹ́ lọ Ifẹ̀, tó fẹ́ lọ Ìbàdàn. So ó gbọ́dọ̀ dé Arárọ̀mí Òkè Odò kó tó lọ síbi kíbi tó bá fẹ́ lọ. So that's why tí wọ́n fi pọ̀ nbí jẹ́ wọ́n á jẹ́ headquarter gbogbo villages tó wà ní under Arárọ̀mí Òkè Odò.
Àwọn ìpèníjà wo ló ń kojú ìlú Arárọ̀mí Òkè Odò?
A ní ìpèníjà tó ṣe díẹ̀. Ọkọ̀ ìpèníjà iná tìjọba, àní iná ìjọba, then ọ̀nà títì àní. Láti bí ọdún bíi 3 báyìí, bíríìjì wa gan tó so àwa àti Arárọ̀mí Òwu papọ̀ láti lọ sí Ìbàdàn tàbí láti lọ sí Èkó, bíríìjì yẹn ti já. So kíní yẹn gan dẹ̀ ń dá, ó ń dá wàhálà lẹ̀ fún àwa ọmọ ìlú lọ́tùn lósì, torí pé ọrọ̀ ajé tó pọ̀ ń bì kò ń ráyè jáde. Táwọn mọ́tò bá wá, mọ́tò yẹn ń rì. So láti pé eléyìí tó bá tún wá rọgẹdí wá, ìnáwó tó bá ń ṣe lérí mọ́tò ẹ̀ ó máa pọ̀. So wọ́n á àwọn expenses yẹn ń bọ́ lórí àwọn tó ń ṣe òwò, débi pé bíríìjì yẹn gan ti fa ìfàsẹ́yìn púpọ̀ fún ìlú. So a nídìí iná ìjọba, kò sí ìlú wa.
Ṣé àwọn olóṣèlú máa ń wá ṣe ìpolongo òbò náà débí lásìkò tán bá fẹ́ gbégbá ààbò?
Wọ́n máa ń wá Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń wá bí. Kódà àtẹni tó unit méjì àbí mẹ́ta ń bí àbí.
Wọ́n sì Àwọn fúnra wọn máa ń dé ibi, wọ́n sì ń to òpópónà yẹn débí lásìkò ìdìbò.
Bẹ́ẹ̀ ni.
Kí wá ni wọ́n máa ń sọ tán bá dé?
À ṣe náà ni, à ṣe náà ni, à ṣe náà ni. So a dẹ̀ ní kí wọ́n ṣe. Even bridge tó já ẹ̀, wọ́n ti wá láti local government, wọ́n wá bá wa wò ó àti nǹkan pẹ̀lú ẹ̀. Wọ́n láwọn ti gbé gbogbo proposal lọ sí state. Wọ́n ní bridge tó já under house wọn, 40 something bridge ni, àwọn ò tí ì mọ̀ báwọn ṣe máa ṣe nǹkan kan. So àṣà ti expect wọn, wọn ò tí ì ṣe tí ì sí. So jẹ́ nǹkan tí a rí.
Ẹ ṣeun, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Kí làwọn nǹkan tẹ́ ẹ lè sọ pé bí wọ́n bá béèrè lọ́wọ́ yín fún ìlú yìí pé òun lẹ́kọ̀ọ́ kó fi síwájú?
Tí fún ìjọba àbí?
Bóyá látọ̀dọ̀ ìjọba tàbí àwọn lájọlájọ.
A béèrè fún iná ìjọba, torí ìlú ìsúnmọ́ Arárọ̀mí Òwu, nítorí pé iná dẹ̀ wà ní Arárọ̀mí Òwu. So a béèrè fún iná ìjọba tó bá lè fún wa nílùú yìí, á jẹ́ kí ọrọ̀ ajé wa kó tún ṣe kíni, kó tún rú gọ́gọ́, because ọrọ̀ ajé pọ̀ nílùú yìí gan gan, ó pọ̀ nílùú yìí. Ṣùgbọ́n tọ́lọ́run bá fún wa ní oore ọ̀fẹ́, tán bá lè fún wa ní iná ìjọba, ọrọ̀ ajé yẹn á tún búrẹ́kẹ́ ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. So ìlú tó tóbi tó dẹ̀ ní ọrọ̀ ajé ní Arárọ̀mí Òkè Odò.
Iná ti wà rí?
Iná ò sí rí, but iná tó wà under company kan tó ń pè ní Soleb. So ni wọ́n wá ṣe iná yẹn ńgbà yẹn, ó wá jẹ́ solar. So ó wá bá wa ṣe iná yẹn, gbogbo ohun tá a fi tan iná yẹn kò tó sún méjì. So tó fi di pé wọ́n ní àrá sán àbí nǹkan sá pé àmọ́ tó ló ṣẹlẹ̀ o, wọ́n sá ló bàjẹ́. Láti gbà yẹn sìn, láti bí ọdún 2, àgbúrò náà mọ́.
Iná sólà ni wọ́n fà káàkiri báyìí.
Solar ni àwọn òpó tẹ̀ ń wò Bẹ́ẹ̀ ni.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀.
Ṣùgbọ́n iléeṣẹ́ yẹn ò láǹfààní àti tẹ̀síwájú nítorí àrá tó bà nǹkan jẹ́ ńgbà yẹn.
Bẹ́ẹ̀.
Má ṣe o.
So ní ìjọba nínú ìlú wa.
So ìlú Arárọ̀mí la wà yìí, Òkè Odò.
Bẹ́ẹ̀ ni. Ìlú táwa yìí wọ́n ń pè ní Arárọ̀mí Òkè Odò, under Ifẹ̀ South Local Government. Ìlú tá à ń pè ní Arárọ̀mí Òkè Odò yìí, ogun òkó wa ń bẹ̀ rí. Ìlú ìṣẹ̀ǹbáyé dẹ̀ ni, ó ti wà tipẹ́tipẹ́, àwọn bàbá bàbá tiwa ló tẹ̀bẹ̀dọ̀. Kò sí ogun kankan tó kó wa nílùú yìí rí. Tá a bá ń gbọ́ pé ogun kan tú ìlú Arárọ̀mí Òkè, Arárọ̀mí Òkè, kò sí ní tí jẹ́ Arárọ̀mí Òkè nílùú Ilé-Ifẹ̀. Àwọn ò sì gbọ́ Arárọ̀mí Òkè rí. Tó bá jẹ́ pé ìlú bòmíì ló wà, a lè sọ. Ṣùgbọ́n under Ifẹ̀ ńbí, a rí Arárọ̀mí Òkè kankan tí ogun kó rí. Ibi là ń pè ní Arárọ̀mí Òkè Odò. So Ilé Ifẹ̀ la sì wà yìí.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Alhaji Baálẹ̀ Abdulwahab Muhammadu Awal Anigilaje. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀.
Ẹ ṣeun púpọ̀ ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. Ẹ bá wa rìnrìn àjò yípo ìlú Arárọ̀mí Òkè Odò.
Tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun. Ohun tí a ṣàkíyèsí ni pé bá a ṣe ń béèrè nípa ìlú Arárọ̀mí, nípa ìlú tó ń jẹ́ Arárọ̀mí, n táwọn èèyàn ń sọ ni pé Arárọ̀mí Òkè Odò, Arárọ̀mí Òkè Odò. Ẹ jẹ́ ká máa wò bọ̀. Gbogbo ìwádìí tá a ti ṣe nípa ìlú tó ń jẹ́ Arárọ̀mí Òkè, ó ń fi hàn wípé kò sí ìlú kankan tó ń jẹ́ Arárọ̀mí Òkè bí ò ṣe Arárọ̀mí Òkè Odò yìí. Ẹ máa bá wa ká lọ nínú ìrìn àjò náà. Pàtàkì ìṣòro tó ń kojú gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí ó ní ìṣòro iná. Iná ẹ̀lẹ́tíríkì ó wá di èyí tó wọ́n bíi góòlù. Kò síná lónìí, kò síná lọ́la. Ọ̀pọ̀lọpọ̀ míì tó lówó lọ́wọ́ gun ò rówó fi rà á. Abájọ tí àwọn èèyàn ṣe ń wá ọ̀nà míì láti fi ríná lò nílé wọn, bíi kí wọ́n lo jẹnẹrétọ̀, bíi kí wọ́n lo sólà. Àmọ́ ṣá, a gbọ́ nípa nǹkan kan tó ṣẹlẹ̀ nílùú kan tí wọ́n ń pè ní Arárọ̀mí Òkè Odò nípínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tá a débí, a rí wáyà iná tó lọ káàkiri. Gbẹ̀yìngbẹ́yín ọ̀rọ̀ òun la gbọ́ pé iná tá à ń wò yìí o, iná sólà ni o, agbára oòrùn ló fi ń tàn. Àwọn wo ló ṣe é? Ìgbà wo ni wọ́n ṣe é? Ìjọba máa gbìyànjú láti ṣèyí fún wọn, ṣùgbọ́n tá a gbọ́ ó yani lẹ́nu púpọ̀ wípé láàárín oṣù kan sóṣù 2 ni wọ́n fi jẹ̀gbádùn iná ọ̀hún tí iléeṣẹ́ yìí tó gbèrú sórí tó wá ṣe fún wọn ní ìlú yìí. 50 kilowatt solar hybrid mini grid power plant ni wọ́n sọ pé wà níbí tó ń múná wá fún wọn, tí wọ́n sì ṣe ìfilọ́lẹ̀ rẹ̀, àmọ́ tí wọn ò láǹfààní àti gbádùn ẹ̀ bó ṣe yẹ kí wọ́n gbádùn ẹ̀. Mo láyọ̀ láti ní yín níbí yìí. Ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ olóyè ìlú Arárọ̀mí Òkè Odò ń bẹ pẹ̀lú mi. Mo kí yín o, bàbá.
Ẹ ṣé, bàbá.
Kára ó le.
Ẹ ṣé.
Ẹ bá ń dákọ yín.
Orúkọ tèmi ni Awóyadé Yakub, tí mo dẹ̀ jẹ́ ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀, tí mo tún jẹ́ lára ọ̀kan lára àwọn olóyè Arárọ̀mí Òkè Odò lábẹ́ Alára Abbas. Oyè tèmi ní Gbọ́baníyì Arárọ̀mí Òkè Odò.
Ìlú yìí, a gbọ́ pé kò síná ńbẹ̀ rí rárá, ṣùgbọ́n lásìkò kan àwọn àjọ kan gbéná wá, iná sì bẹ̀rẹ̀ sí í tàn. Báwo nìyẹn ṣe jẹ́? Ọdún wo ni?
Lótìtọ́, kò síná ní Arárọ̀mí Òkè Odò, torí ọ̀rọ̀ náà yẹn náà ó ń gbẹ wá ní òǹgbẹ, but ṣàdédé láyédé rí máàlù kan tán pè ní Soleb ló lóun fẹ́ bá wa ṣe náà sólà sí Arárọ̀mí Òkè Odò. Inú wa dùn, ara wa yá gágá because a nífẹ̀ẹ́ sí ẹ. Ó bẹ̀rẹ̀ lóòótọ́, Ọlọ́run fún ṣe. Bí ọdún 3 ló fi bẹ̀rẹ̀ kó tó di pé ó ṣẹ̀ wá parí ẹ̀ ní last year. A dẹ̀ lóore ọ̀fẹ́ láti lò ó nígbà tó parí ẹ̀.
Ọdún tó kọjá yẹn 2024.
24.
Níṣẹ́ parí lórí ẹ̀.
Iṣẹ́ parí ní orí ẹ̀, but n tó yà wá lẹ́nu ni pé gbogbo n tá a fi lo náà yẹn náà kò ju bóyá bí oṣù 2 sóṣù 3 tí náà yẹn fi bàjẹ́ sá. Nígbà tí náà yẹn bàjẹ́, àrá náà ló sán lu fíùsì kan níbẹ̀. Kábíyèsí wa Alára Abbas, wọ́n dẹ̀ pé kó wá bá wa tún iná yìí ṣe. Ó lóun wà ní ìlú òyìnbó. Bàbá yẹn ṣe gudugudu méje yàyà mẹ́fà, ó ti di àkókò tá a wà yìí, àrí Soleb láti pé kó wá bá wa ṣe iná yìí. Ó mú ọrọ̀ ajé ìlú yìí, ó mú wá sílẹ̀ tán pátápátá. Kò jẹ́ kó ráyè gòkè sókè, torí ìlú tá a wà ńlẹ̀ yìí nínú ẹ̀, ó jẹ́ ìlú ńlá ní gbogbo Ifẹ̀ South, torí abẹ́ Ifẹ̀ South ní Arárọ̀mí Òkè Odò wà. Kò fẹ́ sílùú tẹ́ bá ti yọ Ìfẹ́tẹ̀dó kúrò, kò sílùú tó fẹ́ dàbí Arárọ̀mí Òkè Odò. But nígbà tí ó dẹ̀ ti wá bá wa ṣe, kò jẹ́ kínú wa dùn. Ọrọ̀ ajé ìlú yìí ó lọlẹ̀. Á wù wá láti pé kí nǹkan yìí kó wá sí ní ṣíṣe, inú wa bá dùn sí.
Nígbà tí wọ́n wá láti ṣe iná ẹ̀lẹ́tíríkì yìí tó dàbí iná ìjọba yìí, tí wọ́n ní agbára oòrùn ló ń lò, yẹn sólà.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n ní kí ìlú dáwó ni àbí báwo ló ṣe jẹ́?
Nítòótọ́, ìlú dá owó lójúlé dójúlé, lé ẹ̀dẹ̀ sí ẹ̀dẹ̀, gẹ́gẹ́ bí èdè àwọn bàbá wa. Ó lóye tí wọ́n bù fún ilé kọ̀ọ̀kan. Àwọn ilé yẹn dẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní san owó yẹn, but kì í ṣe pé owó yẹn, gbogbo ìlú kọ́ ló san owó yẹn tán. Òun náà ná lára owó ara ẹ̀. But lẹ́yìn ìgbà yẹn tí iná tàn, ló di pé ká máa gba 5,000 lọ́wọ́ wa láàrin bí ọ̀sẹ̀ 2, ìyẹn fún NEPA bill. 5,000 lọmọ tó fi síbẹ̀. Wọ́n pọ̀ ọmọ yẹn ní Èjì Èjì Solar ni everybody máa ń pè ní Arárọ̀mí Òkè Odò. Tó bá rìn sí sósì, Èjì Solar; tó bá rìn sọ́tún, Èjì Solar ni. So Gẹ́gẹ́ bí owó ná, 5,000 ni wọ́n ń gbà láàrin 2 weeks.
gẹ́gẹ́ bí owó ná.
So a dẹ̀ ń san láwọn tó mú iná yẹn. Èmi gẹ́gẹ́ bí alára tí mo jẹ́ gbọ́ba níyà Arárọ̀mí Òkè Odò, eléyìí tó wà ní ṣọ́ọ̀bù ìyàwó mi tó fi ń ta ọjà, èmi ni mò ń san every 2 weeks. So wọ́n ń gbowó lọ́wọ́ wa.
Yóò tó oṣù mélòó tẹ́ ẹ fi wá gbádùn náà yìí?
A lè pé lóṣù 3 torí kò bóṣù 3 tán, but ká lóṣù 3, gbogbo ń tá a fi lò pátápátá.
Láàárín àwọn àsìkò tẹ́ ẹ fi lò yẹn, wọ́n máa ń mú lọ láwọn àsìkò kan àbí báwo náà ṣe ń ṣe?
Ló tá a fi lò yẹn, wọ́n rotate ẹ̀ torí ìlú yìí jẹ́ ìlú kan tó tóbi. Kábíyèsí wa ti sọ fún un pé capacity tó máa gbé wá sí bí ó gbọ́dọ̀ jẹ́ capacity tó heavy, but tó ń fojú kékeré mú Arárọ̀mí ìlú Òkè Odò, kò mọ̀ pé ìlú ńlá ni. Kì í wá ṣe gbogbo ilé tó wà nílùú náà ni ló ń lo náà yẹn tán. Tó tí gbogbo wọn bá ń lo náà yẹn tán, in fact, ó agbára solar yẹn ò ní gbé. But ẹnu bá wọn bá tí wọ́n tó ń lò ó, tájọ́ ń lò ó, wọ́n ń rotate ẹ̀ fún wa. Táwọn kan bá níná lénìí, àwọn lòmíà níná lọ́la. So bó ṣe ń rotate ẹ̀ fún wa nìyẹn. Really, iná yẹn dáa, àrí iná yẹn lò. Kò sí nǹkan tá a fẹ́ lò tí ò gbé. Welder ń lò, ẹni tó ń lo element iron, wọ́n ń lò. Iná yẹn dáa, but n tó dùn wájú ni pé kábíyèsí wa ti pé kó wá bá wa renovate iná yẹn padà, àárí láti bíi 6 months back, kò wá.
Àgbékalẹ̀ iná yìí, ṣó tiẹ̀ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun nù rárá?
Ẹ ṣe, olóòtú. Bá a ṣe gbọ́, torí ńgbà tí tó ṣe iléeṣẹ́ yìí tán, tó bó mo ṣe lè pé kẹ́kẹ́ lè fẹ́ ṣe àwẹ̀jẹwẹ̀mu pé òun Ìfilọ́lẹ̀ ẹ̀hẹ́n.
ìfilọ́lẹ̀.
Ó ní bó ṣe gẹ́gẹ́ bó ṣe sọ fún wa, torí àwa ò mọ̀, ó ní àwọn kan wá láti state, pé under state ni wọ́n ti wá, ọ̀tẹ̀ èrò pọ̀ lọ́jọ́ yẹn, torí ọ̀tọ̀ níbi tó fi kábíyèsí wa àtàwọn tá a jẹ́ olóyè nínú ìlú sí. Ṣe mọ̀ pé tẹ́rò bá ti pọ̀, ní tó bá sọ fún wa náà la máa gbọ́, ní tó bá dẹ̀ sí náà la máa tẹ̀lé. Instruction tó fún wa òun làwa la tẹ̀lé, but tó sọ fún wa pé ó wà l'under state government títí Ọ̀ṣun ìgbà náà lọ́hùn.
Àti ẹ̀rí pé lára àwọn àjọ tí wọ́n ṣonígbọ̀wọ́ gbárùkù ti bí ọ̀rọ̀ náà ṣe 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 gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ síbí, òun ni Rural Electrification Agency àti àjọ Báńkì Àgbáyé tá a mọ̀ sí the World Bank tí wọ́n lọ́wọ́ nínú, tó túmọ̀ sí pé iná yìí ó nílò àmójútó. À ń ké sí àwọn àjọ tọ́rọ̀ kàn, Sholep Energy Limited, láti gbégbèsè kíákíá lórí ẹ̀, torí pé àìsíná ó ń fìyà jẹ àwọn ará agbègbè yìí.
Bẹ́ẹ̀ni.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ìjọba àpapọ̀, àwọn fúnra wọn, wọn ò gbọdọ̀ gbàgbọ́ndò dání lórí ẹ̀. Wọ́n ti fi tọ́ wọn lẹ́nu wò kí wọ́n jẹ̀gbádùn ẹ̀ délẹ̀. Iná sólà jẹ́ ara iná tó yẹ ká gbẹ́kẹ̀lé nílùú yìí, torí pé à ń jẹ̀gbádùn oòrùn lọ́fẹ̀ẹ́ lórílẹ̀‐èdè wa. Á ṣeé ṣe o.
Àmín.
Inú ìlú yìí yìí bó ṣe wá wà yìí, àwọn àgbẹ̀ pọ̀ rẹpẹtẹ, iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe. Bóò ni àwọn Fúlàní darandaran, ṣé wọn yìí daran jẹko yín?
Ọpẹ́ ni fọ́lọ́run pẹ̀lú ìbéèrè tí tẹ́ bí mi, olóòtú. Ifẹ̀ generally, ká mọ́ sọ̀rọ̀ Ọ̀ṣun, security wà lábẹ́ bàbá wa Ọọ̀ni Ọ̀jájá, kábíyèsí o.
Kábíyèsí o.
Security wà.
Títí dénú reserve Arárọ̀mí Òkè Odò yìí, security wà fún wa. Fúlàní ń wọ bí, wọ́n ń jáde, wọ́n ń wá bí, wọ́n ń wọlé, wọ́n ń bá tiwọn lọ. Ẹnìkan ò gún ẹnìkan ò gún ẹnìkan. Wọn ò disturb wa, àwa náà ò disturb wọn. Wọ́n ń dára wọn lọ successful, àwa náà ń ṣiṣẹ́ àgbẹ̀ wa successful. Kò sí pé bóyá Fúlàní jẹ oko wa lénìí, ó jẹ oko wa lọ́la, kò sí yẹn. Bàtà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwa náà ò pa wọ́n lára. Wọn kálukú ń ṣe okòwò ẹ̀ ni, torí ìlú yìí jẹ́ ìlú tó ní ọrọ̀ ajé gan tó pọ̀ gan.
Tó túmọ̀ sí pé wọ́n fọwọ́ síbi ọwọ́.
Wọ́n fọwọ́ síbi tọ́wọ́ wọn gbé. Wọn ò disturb wa l'Árárọ̀mí Òkè Odò, wọn ò disturb wa, Fúlàní ò disturb wa. A wà, à ń ṣiṣẹ́ wa, àwọn náà ń ṣe tiwọn láyè tiwọn ni. Ẹnìkan ò dí ẹnìkan lọ́wọ́.
Ṣe ẹ láwọn ọdẹ ìbílẹ̀ yàtọ̀ sí àbágọ́ ọlọ́pàá wà níbí níbo lẹ àrò àbò kó làrò àbò bí ṣe ṣe ṣe?
Ẹ ṣé, ẹ ṣé. A ti ń ṣe police station náà ń bí lábẹ́ kábíyèsí wa, ọba wa Alára Abbas. A ti ń ṣe police station bí sí ọdẹ ìbílẹ̀ dẹ̀ wà tó jẹ́ àwọn ọdẹ ìbílẹ̀. Bẹ́ẹ̀ náà la rí OPC, a rí fìgìláńtẹ́, a rí VGN tí wọ́n wà ní ìlú Arárọ̀mí Òkè Odò ń bí tá a wà yìí. So téèyàn bá ṣègbésẹ̀ kan mọ̀nàmọ́ná, pápápá lọ́wọ́ máa bá kò béèyàn jalè ń bí, a máa send it out ni, kò lè padà gbé dúró ń bí ńjọ́ kejì, àti pé kò tiẹ̀ sí ní tó jọ bẹ́ẹ̀ ń bí. So wọn kálukú ló ń ṣiṣẹ́, kálukú ló ń ṣiṣẹ́ ń bí. Kò sí wàhálà tó jẹ mọ́ bẹ́ẹ̀ Fúlàní ń disturb wa ń bí, kò sí ní tó jọ.
Tó túmọ̀ sí pé àwọn èèyàn káàkiri ìpínlẹ̀ tàbí káàkiri àgbáyé tí wọ́n jẹ́ ọmọ kóòtù òjíire bí tó ń wù láti ṣiṣẹ́ ọ̀gbìn, wọ́n lè wá sílùú yìí nìyẹn o.
Àyè gbà wọ́n. Ọ̀pọ̀ èèyàn ló ti wá ń ṣiṣẹ́ oko nínú ìlú yìí, láti Àbújá ni, Ìbàdàn ni, Èkó ni, Èkìtì ni. Wọ́n pọ̀ jáǹtirẹrẹ nínú reserve wa ń bí. Kì í sọmọ Ifẹ̀ nìkan ló ń dáko ń bí o. Ìkìrun wà ń bẹ̀, Ògbómọ̀ṣọ́, Ìkirè, Àpòmù, Ìkòyí, bẹ́ẹ̀ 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 lọ tó ń dáko ń bí. Ẹni tó ń lọ oko ewé, tó ń já ewé, onígi náà ń ṣiṣẹ́ tiẹ̀, wọ́n ń gégi. Àgbẹ̀ náà ń gbẹ́, ń ṣe tiẹ̀, ó ń gbẹ́ kòkó, ó ń gbọ̀gẹ̀dẹ̀. So bẹ́ẹ̀ lọ, èèyàn pọ̀ rẹpẹtẹ. Onímọ́tò náà wà tó jẹ́ àwọn national táwọn náà ń ṣiṣẹ́ tiwọn. Wọn kálukú ń ṣe ọrọ̀ ajé titi ẹ̀. Bẹ́ẹ̀ lọ́lọ́kadà náà, àwọn náà ń gbèrò tiwọn. Wọn kálukú ló ń ṣiṣẹ́ ajé ẹ̀. Ìlú yìí jẹ́ ìlú tí ó tọ́lọ́run kàn fi orúkọ rọ̀ lọ́rùn, torí ẹni tí ó bá ní rí ìnira láti ìlú ẹ̀ níbi tó ti wá, tó bá wọnú ilẹ̀ yìí lénìí, tó bá fi máa lo oṣù kan, ara gbọ́dọ̀ rọ̀. Gẹ́gẹ́ bí orúkọ ilẹ̀ yìí, Arárọ̀mí Òkè Odò, ara máa rọ̀. Ní téèyàn bá bá wálẹ̀ yìí, tó bá ti fèsì ẹ̀, ó máa rí. Téèyàn bá bá owó wá sílẹ̀ yìí, yóò rówó. So nǹkan téèyàn bá ti bá wá, n tá àfẹ́ ń bí ni òun ló lè tó dẹ̀ lè wáyé láíláí.
Ẹ ṣeun púpọ̀.
Olúwa ló ṣeun.
Ìṣẹ̀ṣe làgbà, ọmọ tó bá sọ lẹ́nu àpòyà ló so kọ́. La ṣe ń pe gbogbo ọmọ Èkìtì, Ọ̀yọ́, Ògùn, Ọ̀ṣun, Oǹdó àti gbogbo ọmọ kóòtù òjire tí ń bẹ lágbàáyé. Ẹ jẹ́ á rántí orírun wa, ká má gbàgbé ìṣẹ̀ṣe táwọn bàbá wa fi lẹ̀. Ni olóyè Ifákáyọ̀dé Àgékù Ejò ṣe ń pè wá síbi ayẹyẹ ìṣẹ̀ṣe dé Ògún Àjọbọ tí ó máa wáyé ní ìpínlẹ̀ Èkó. Ọjọ́ wo lẹ́yìn ti délé kẹ́yìn? Kí lẹ mọ̀ nípa òṣàlẹ̀ bàbá yín? Ẹ máa bọ̀ wá mọ̀ nípa ìṣẹ̀ṣe. Ó yá, ẹ wá wo eégún Èkìtì, eégún Oǹdó, eégún Iléṣà àtẹ́gùn gbogbo lẹ Yorùbá níbi ayẹyẹ ìṣẹ̀ṣe àtògùn àjọbọ yìí. O ti gbọ́ nípa òòṣà tí ń bọ nídìílé yín, àmọ́ ò tí ì fojú rí. Ẹnìkan pé o lọ bọ eégún, ẹnìkan pé kó o lọ bọ orò, wọ́n ní kó o lọ bọ Ọ̀ṣun, wọ́n ní o lọ bọ Yemọja. Àbó òòṣà yòówù kó jẹ́ nílẹ̀ kóòtù òjíire. Olóyè Ifákáyọ̀dé Àgékù Ejò ní ó kàn sí. Ní ìdí òru Mushin, August 20, ogúnjọ́ oṣù kẹjọ ọdún yìí, láwọn máa ṣayẹyẹ ìṣẹ̀ṣe àtògùn àjọbọ. Ẹ darapọ̀ mọ́ wa kájọ ṣòṣà ilẹ̀ wa o. Àsìkò yìí lẹ́ wàá gbà pé lóòótọ́ lágbára wà nílẹ̀ kóòtù òjíire pẹ̀lú àwọn nǹkan ìyanu tẹ́ ẹ máa rí lọ́jọ́ náà. Ẹ pè olóyè Ifákáyọ̀dé Àgékù Ejò sórí aago 07064659023. Ẹ̀sìn òpin amáṣòro ilẹ̀ bàbá wa o. Ìṣẹ̀ṣe làgbà.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́.
Ọdún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tà wá lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ́ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága?
Yorùbá Gidi TV.